Màmá pè mí, wọ́n pè mí, wọ́n ní ọmọ mi, wọ́n ní wọ́n wá sọ òwe inú Báìbù yẹn, èmi ò mọ̀ bọ́n ṣe yín. Wọ́n ní tí èèyàn bá ní àgùntàn 100, wọ́n ní tí ẹyọ kan bá sọnù, wọ́n ní àwọn máa fi 99 yẹn sílẹ̀, wọ́n máa wá ẹyọ kan lọ. Wọ́n ní gbọ́ mi o, kò lè sọnù láàrin yín o, àwọn á dá ẹ̀yin tó kù lé àwọn àwọ̀ Abímbọ́lá lọ pé torí ọkàn àwọn ò gbé mọ́. Wípé abiyamọ wo ni ò ní rí ọmọ ẹ̀ láti bí ọdún 5 sẹ́yìn? Wọ́n ní tó bá tiẹ̀ jẹ́ fáwọn làwọn ń ṣe Bímbọ́, wọ́n ní kó bá wọn sọ, kó dẹ̀ kó bá bàbá ẹ̀ sọ̀rọ̀ káwọn tiẹ̀ gbóhùn ẹ̀. Wọ́n láwọn ò gbóhùn ẹ̀, kò gbé kọ́, kò ṣe nǹkan kan, kì í pe àwọn. Wípé táwọn ò bá tiẹ̀ rí, tó bá jẹ́ pé táwọn bá rí ni àjẹ́ àwọn máa ló máa tún ṣe é níbi sí. Wípé ó gbé kọ́ làwọn káwọn tiẹ̀ gbóhùn ẹ̀ pé wà lálàáfíà. Ìyá àti bàbá ò gbóhùn ẹ̀ fún ọdún 5 o. Wọn ò gbóhùn ẹ̀ fún ọdún 5. Bó ṣe rí láàrin ẹ̀ nìyẹn.
Ok, ìgbà wo wá ni olóògbé wá dé ọ̀dọ̀ yín? Kí ló ṣẹlẹ̀? Ìgbà wo ni ó di pé ó dágbére fáyé? Kí dẹ̀ ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó dágbére fáyé? Ṣé Báyọ̀ yọjú? Ṣó kẹ́dùn? Ṣó ṣe? Ṣó mọ̀? Kí ló ṣẹlẹ̀ síyá àti
Ìgbà tí olóògbé dé ọ̀dọ̀ wa, ó ti ń bọ́ sí bíi June or July lolóògbé tó dé ọ̀dọ̀ wa ní ló tó dọ́dọ̀ wa nìbàdàn. So, ní ọdún tó lọ ni o, that was 2024. Ìgbà yẹn ló tó dé ọ̀dọ̀ wa, tá a dẹ̀ jù títí títí tí ó tó di pé ó jáde láyé ní August 17.
So kò pẹ́ síra wọn rárá.
Pẹ̀ síra wọn rárá.
Kí ni
Ìgbà tó wá jáde láyé, ìgbà tó jáde láyé ní August 17, a ní láti ní ká lọ gbé kó tó di pé ó jáde láyé, màmá àti bàbá. Mo pé ẹ̀gbọ́n mi tó wà lọ́dọ̀ ẹ̀, mo nítorí mo rí ìṣípayá kan o, mo ní ẹ jẹ́ kí bàbá àti màmá fi ojú kan ọmọ wọn o. Mo ní tí Bímbọ́ bá fi dákẹ́ sí yín lọ́dọ̀ tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ò fojú kan, mo ní wọn ò ní dáríjì yín o. Wọ́n ṣáà arrange bí wọ́n ṣe máa wá, báwọn màmá yẹn àti bàbá yẹn ṣe máa wá. Wọ́n dẹ̀ gbé wọn wá síbàdàn láti wá rí Abímbọ́lá, ṣùgbọ́n sí ìbànújẹ́ ọkàn, wọ́n ṣe bá Abímbọ́lá, wọn ò bá nípò tó dáa, wọ́n sunkún. Ìgbé láti bí ọdún 5, ṣé nǹkan tó wá gbé bá wọn nílé rè? Ọ̀sẹ̀ táwọn bàbá àti ìyá yẹn rí, ọ̀sẹ̀ kejì ní Bímbọ́ fayé lẹ̀ o. Ìgbà tó máa padà lọ gbé àwọn ìyá yẹn àti bàbá yẹn wá síbàdàn padà, wọ́n wá tún fọ pé Abímbọ́lá ti kú fún wọn ni.
Kábíyèsí.
Nígbà tó wá dé, àtìgbà yẹn ni màmá ti ń ba yí. Ọjọ́ kẹrin tá a túfọ̀ fún màmá pé Bímbọ́lá ti jáde láyé, wọ́n ní ọjọ́ tán ti túbọ̀ fún wọn ni màmá ti ní àwọn ń bá Bímbọ́ lọ o, Bímbọ́ nìkan ò lè dá lọ. Wípé àwọn ń lọ. Ọjọ́ kẹrin ni màmá ti bẹ̀rẹ̀ àìsàn, màmá fall into coma.
Ẹ máa wá gbọ́ gbogbo ẹ̀yin ṣebiṣebi tẹ́ ẹ̀ ń fi orúkọ Jésù bójú, ẹ tẹ́ ẹ wà nínú òkùnkùn, tẹ́ ẹ̀ ń tafà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ aráyé. Ẹ jẹ́ kí n máa sọ nǹkan fún yín, pàápàá jùlọ nípa arábìnrin tẹ́ ẹ dẹ́mi ẹ̀ légbodò tí a sọ̀rọ̀ ẹ̀ ní àná òde yìí. Kó tó di pé màá sọ nǹkan kan, ẹ jọ gbogbo ẹ̀yin tí ẹ bá ní vital information láti tú síta, ẹ jẹ́ kí n máa rọ̀ wá, ẹ jẹ́ kí n máa bẹ̀ wá. Ẹ ó mọ̀ ní ìgbà míì tó jẹ́ wípé mo mọ̀ pé bí ara yẹn bá ṣe ń ta wá, ṣùgbọ́n ẹ jẹ́ àṣẹ báyìí. Ẹ kọ́kọ́ máa kàn sí mi ẹ lórí WhatsApp náà, ká lè jọ fìdí ẹ̀ múlẹ̀ ọ̀nà tí ẹ mọ̀ gbé gbà, torí wípé Tẹ́ ẹ bá ń wo 500, tẹ́ ẹ ń wo 600 tàbí 700 lójú amóhùnmáwòrán yìí, lójú fọ́nrán yìí, tẹ́ ẹ rò pé bóyá èèyàn 1,000 péré ló ń wò wá. Ìgbà míì wà tó yẹ pé tá a bá ṣe tán, àwọn kọ̀lọ̀rọ̀ sí èèyàn burúkú yìí, wọ́n máa ń wà ní ojú wíńdò, ojú orí fẹ́ǹsì ní ẹ̀yìnkùlé nìmíì wà. Ìgbà míì wà tó yẹ pé tá a bá ṣe tán, bíi 30 something thousand làwọn tó máa ń wò wá. Nítorí ìdí èyí ń kọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ wà nínú òkùnkùn, tẹ́ ń tafà sínú ìmọ́lẹ̀ àwọn ọmọ aráyé, ẹ̀gún ataniyín. Kí ni mo sọ? Ẹ̀gún ataniyín. Elédùmarè ò lè jẹ́ ẹ̀gún wa dénú, gbogbo àwa tá a gbé òótọ́ dání. Ẹ̀gún àràbà niyín, ẹ̀ lè gún wa dọ́kàn. Bẹ́ẹ̀ ni ẹ máa múlẹ̀. Egungun ọ̀ká lásán niyín. Bẹ́ẹ̀ ni kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ fi wá ṣe, torí wípé Elédùmarè la látìlẹ́yìn wa. Èdè tí mo pè yìí ti yé yín, ó ti yé yín. Gbogbo agbára tẹ́ ẹ ní, gbogbo agbára tẹ́ ẹ lè sà, ẹ mọ̀ sá. Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹni tí Elédùmarè mi ò lè bá wí, tí ó lè dámú, kò tí ì da odò òdì. Tó bá tún ku ọ̀dí ọ̀la, yóò mọ̀ ku ọ̀la ni. Ẹ ní nǹkan kan fi wá ṣe. Àgbéjùlẹ̀ lọ́mọdé gbégi eléra, kò sí nǹkan kan tẹ́ fi wá ṣe. Bẹ́ẹ̀ ni màá tún tún sọ lẹ́ẹ̀kan sí i: ẹ̀gbọ́n ataniyín, ẹ lè gún wa dénú. Ẹ̀gbọ́n àràbà níyín, ẹ lè gún wa dọ́kàn. Bẹ́ẹ̀ ni egun ọ̀ka lásán níyín, kò sí ní tẹ́ fẹ́ fi wá ṣe. Number one, kí n má bàa gbà wá lásìkò, Ayẹni Gíga, kí n kọ́kọ́ sọ títí tiẹ̀ náà. Ayẹni Gíga, nínú ìkan lára àwọn post mi, mo rí comment ẹ, o pè mí ní fool. Kí ni mo sọ? O pè mí ní fool. Ẹ jẹ́ kí n ṣí Bíbélì tí Ayẹni Gíga defend nínú ilé tí wọ́n ti rí Jésù, Jésù tí wọ́n ní pé ká má bù ú, torí wípé àwọn òyìnbó lọ wọ́n bọ̀, wọ́n ní test of humility is not until when you are rich. O ò lówó lọ́wọ́, ló ní idea. Ọlọ́mọmọ̀já fara sínú kù. O ò rí wàhálà yìí, wọ́n ló ní patience. Wàhálà yìí, o kì í ṣe ìyàwó Jonathan. Ìṣòro tí ó kọjá ẹ̀mí wa, k'Ẹlẹ́dùmarè mọ́ gbé tiwa, tí ó mọ̀ jẹ́ ká mọ sábàrò àwọn Ayẹni Gíga yìí, torí mo mọ̀ pé level ẹ wà ńlẹ̀ mi nǹkan tí ì ṣe tán ni. Igi wẹ́wẹ́ sì níwọ̀, ìsàlẹ̀ ló wà. Wọ́n ní tígi bá ṣubú lórí igi, tòkè ẹ̀ lákọ́ mú. Matthew 5:22, mo ní comment yẹn lọ́wọ́, mo ti screenshot ẹ o, torí mo mọ̀ pé o lè lọ delete ẹ̀ later, káwọn èèyàn lè rò pé rọ̀ mò ń pa. Ó ní "You are a fool", bó ṣe kọ́ síbẹ̀ nìyẹn. Matthew 5:22, "But I say to you," bóyá wọ́n tiẹ̀ ti yọ kúrò. "But I say to you that everyone who continues to be angry with his brother or harbors malice against him shall be guilty before the court, and whoever speaks contemptuously and insultingly to his brother, fool, you empty-headed idiot, shall be guilty before the supreme God." Eléyìí ti sọ sórí jù. Kí la gbé kí lẹ jù mí lọ léèwé tó bẹ́ẹ̀ yẹn. Àwọn Ayẹni Gíga náà lọ léèwé nínú live video táyẹni Gíga tó ṣe bóyá lánàá àbí ìjẹta lọ́dọ̀ Ayẹni Gíga, fight, past tense of fight is fighted. Owó wèrè, owó olè tẹ́ ẹ̀ gbà káàkiri, owó olè tẹ́ ẹ̀ gbà káàkiri, ẹ̀ tún lè lọ, ẹ̀ tún lè fi lọ léèwé. Ayẹni Gíga, ayé ẹ ti bàjẹ́. Wọ́n tẹ̀ tún lóòtún tètè rọ́mọ bí bó bá ṣe ń Elédùmarè kó tún mọ fọmọ yẹn gan pa ẹ́ lẹ́kún lórí nǹkan tó ṣe lórí ọ̀rọ̀ Ìyábọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, olórí burúkú ẹ, past tense of fight is fighted. Ó ní ṣoríire wàláì. Matthew 5:22, ó ní, "But I say to you that whosoever is angry with brother da la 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 shall be in danger of the council, but whosoever shall say, 'Thou fool,' shall be in danger of hellfire." Anybody tó bá pe ẹlòmíì ní fool, Shall be in danger of hellfire. Tí n bá pọ̀ dẹ́mu Ayẹni sìn gẹ́gẹ́ bí n tó pè mí, tí n bá ní ó ti wọ ọ̀run àpáàdì, gbogbo yẹn á máa ní, "Rótìmí, thou shall not judge, thou shall not judge." Ṣé ó ti wà ní ọ̀run àpáàdì báyà bí kò sí bẹ́ẹ̀? Olórí ibú tó ń fáìtẹ́ẹ̀dì. Luke 11:40, Matthew, Mark, Luke and John. Ẹ jẹ́ ká tún mú Luke 11:40 torí kí n lè kọ́ Ayẹni ní àwọn nǹkan kan. Màá sì ṣe fídíò kékeré lé lórí wípé jìnnìjìnnì ti bá wọn pìtìpìtì ayé. You fools, you fools, did not he that made that which is without that which is within also? Jésù fún rẹ̀ ló ń sọ̀rọ̀ yẹn o, torí tí n bá sọ wípé irú Jésù wo ni wọ́n gbé dání, wàá máa rí pé kí làwọn kòkó ń sọ. Jésù tí Ayẹni ń sìn, ó gbà, ó fọwọ́ sí, torí Jésù fún rẹ̀ ń bíbà yẹn ló Bíbélì sọ pé ẹni tó bá pèèyàn ní fool, ó wọnú ọ̀run àpáàdì. Ṣé ká wá sọ pé Jésù yín náà tún wà lọ́run àpáàdì báyìí? Torí fún rẹ̀ ló pè wọ́n ní fool ń bíbà yìí. Ṣé rí wípé ilé tó bá ti ń tako rẹ̀ báyìí, ó di wíwó, á sì wo yín wómwóm ni. Bẹ́ẹ̀ náà ni ó sì ṣe mọ́ rí. Bẹ́ẹ̀ ni Ayẹni gíga, mo sì ń bọ̀ ó, mi ì tí ì dé. Gbogbo nǹkan tó ṣe fáwọn ọmọ tó wà lábẹ́ ẹ̀, àkùkọ gàgàrà ẹ tí ò fẹ́ jẹ́ kí kékeré kọ, gbogbo ẹ̀ láàmú tú sáyé. Mi ì tí ì ṣe tán, mò ń bọ̀ náà. Ẹ máa bá wa ṣíà ètò ibẹ̀ ṣe ń wọlé. Gbogbo yín lẹ wà níbí báyìí nígbà tá a ṣe last live video wa tí pásítọ̀ kan sọ wípé kò sí nǹkan kan tí Ọlọ́run àwọn ò lè wò. Èmi sì ti gbà sí wọn lẹ́nu. Nígbà tó di láàárọ̀ ẹ̀ ń kọ́, ìkan lára àwọn bàbá mi wọ́n pè mí láti Oǹdó. Wọ́n láwọn ń wo fọ́nrán kan tá a ṣe. Wọ́n ní tọ̀, kí ló ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí? Ó ní à àwọn ríran rí, ṣùgbọ́n inú ìjọ làwọn wà tí ojú àwọn fi relé. Ìsìn ń lọ lọ́wọ́ ní ojú àwọn ló relé. Mo tiẹ̀ bá wọn, ó dùn mí díẹ̀, ṣùgbọ́n àwọn náà jẹ́ evangelist rí, ṣùgbọ́n wọ́n wá sọ àwọn nǹkan kan fún mi tí ò jẹ́ kí wọ́n gbàgbọ́ mọ́. Ṣùgbọ́n bí tá a wá sọ̀rọ̀ dé, inú mi dùn pé mo kọ nọ́mbà pásítọ̀ orí òkè ìsọ̀yè àbí ìsọlẹ́nu, sorry, orí òkè ìmọ́lẹ̀ àti iṣẹ́ ìyanu. Mo sì kọ nọ́mbà wọn lẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ṣé mo lè link yín mọ́ ẹni tó lè pray fún yín lórúkọ Jésù tí ojú yín ó sì là? Wọ́n ní bẹ́ẹ̀ ni. So mo ti link àwọn méjèèjì papọ̀ báyìí. Nígbà tí mo dẹ̀ sọ fún bàbá mi tó ń ṣèwòsàn yìí, wọ́n ní wípé àwọn ò pé kí n má wulẹ̀ ṣòpò fún wọn ní nọ́mbà wọn, wípé kí n jẹ́ kí wọ́n wà lórí ẹ̀rọ ayélujára báyìí bá a ṣe ń ṣe live lọ́wọ́, wípé pẹ̀lú gbogbo àwọn tó bá dàbí tiwọn, kò yé yín, pẹ̀lú gbogbo àwọn tó bá dàbí titi wọn, wípé káwọn ṣe àdúrà yẹn ní general prayer, pé ojú wọn á sì mọ́ là lójú ọmọ. Kí ni díẹ̀ tá a ṣe gbúdọ̀ ṣe lórí live video? Ẹ gba nọ́mbà wọ́n ti gba nọ́mbà yẹn kan pé wọ́n, ẹ ṣe gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, bó jẹ́ àdúrà náà ní, bó jẹ́ ìdàkejì ẹ̀ náà, ẹ tiẹ̀ ṣe. Wọ́n ṣàṣọ wípé kí gbogbo àwọn tó bá ní àrùn ojú, bóyá wọ́n ti ríran tẹ́lẹ̀, wọn ò ríran mọ́, wípé ká kó wọn wá sórí live. Ẹ ṣáà fẹ́ sọ RDF di ibi tá a ti ń ṣe iṣẹ́ ìwòsàn. Talẹ́ni tó ń die in silence yìí? Talẹ́ni iná? Ṣé wọ́n fi ṣe yín ni? Ó dẹ̀ lọ kú síbi tó bá fẹ́ kú sí. Ẹ ṣé wọ́n fi ṣe yín ni? You are dying in silence. Ṣé olórí ibú ni yín ni? Mo ti block ẹ. Ikú yẹn náà dẹ̀ ló máa pa àṣìírí rádaràda. Now, gẹ́gẹ́ bí mo ṣe sọ, a mọ̀ sọ̀rọ̀ nípa Báyọ̀ yìí. Ní ìmọ̀ bóyá nìkan kan wà níbí báyìí tó mọ ojú arákùnrin tó ń pè ní Báyọ̀ ìrí. Ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún Olúalọ́. Ẹ bá zoom fọ́tò tó wà lẹ́yìn mi náà, ẹ rí wípé bàbá rẹ̀ nínú Olúwa Olúalọ́ náà ló gbé sí aró ògiri. Ẹ̀yin náà yẹ̀ ti mọ wàhálà bíi tí a bá ọ̀rọ̀ Olúalọ́ dé, pé Tọ́ ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ìjọba báyìí. Mo dẹ̀ ń rò wípé kó tó di pé máa wá ṣe program ní Nàìjíríà ní August, ó di dandan kó kọ́kọ́ yọjú sí àwọn amòfin. Kí n tó pe àlejò mi wọlé, kí n tó pe ẹni tí ó bá mi sọ̀rọ̀ wọlé, ọ̀pọ̀ nínú yín níjọ́ náà lọ́hùn, ṣé kò lẹ, ṣé Ìyábọ̀ ò lẹ́bí ni? Ok, ṣé ẹ lè gbé lọ sí tọlọ́pàá ni? Tẹ́ ẹ bá mọ tẹ́ ẹ ń ṣe, ẹ ṣe gbé lọ sí court of law. Tí n bá wo profile ẹ̀yin míì tẹ́ sọ̀rọ̀ ẹ, mo máa ń rí wípé ẹ kàwé, ṣùgbọ́n ó máa ń wá dùn mí tí n bá rí comment látọ̀dọ̀ ẹ̀yin tẹ́ ẹ lẹ́ẹ̀ kàwé, tẹ́ ẹ mọ òfin. Bẹ́ẹ̀ ni mo wá rí wípé kì í ṣẹ̀bi yín lọ títí, ṣùgbọ́n màá sì tẹ̀ sí yín lójú. Ṣùgbọ́n yín tí wọ́n ti fi religion dá sílẹ̀, ó lágbára ju bá a ṣe rò lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin onímọ̀nàfìkì, ẹ̀yin alágàbàgebè, ẹ̀yin alábòsí tẹ̀ ń sáré káàkiri lórí ọ̀rọ̀ yìí. Èké ní pẹ̀rú, èpè ló ń pilẹ̀ palẹ̀. Ẹ mọ̀ kú gbèjè ni, ẹ mọ̀ kú gbẹ̀jọ̀gbẹ̀jọ̀ ni. Bẹ́ẹ̀ ni, torí wípé irú ọ̀rọ̀ yìí, ẹ ṣé kò lẹ́bi ni? Ẹ jẹ́ kó ṣẹlẹ̀ sí yín náà, ká mọ̀ bóyá ẹ lẹ́bi tàbí ẹ lẹ́bi, ọ̀ ẹni tí ó sọnù nínú ìran yín, ká mọ̀ bóyá ẹbí rere ni yín sí yín. Ẹ mọ̀ gbà ládùúrà gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ òótọ́ wípé irú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí lórí ọ̀rọ̀ Ìyábọ̀ tó kángun sí family Ìyábọ̀, irú ò ní kángun sí family yín. Bẹ́ẹ̀ ni, torí ẹni tó wọ bàtà ló mọ ibi tí bàtà ti ń ta lẹ́sẹ̀. Finally, mò ń gba àwọn messages kọ̀ọ̀kan tó nípa yẹn. Rotimi Daniels Foundation ti ṣe débi tó lápẹ̀rẹ̀, torí wọ́n sọ wípé láàrin oṣù kan wípé Awíkókó máa dákẹ́, atẹ́gùn ni ó fẹ́ wá, yóò sì ṣe kí ni, yóò fẹ́ lọ. Inú mi dàdùn pé insider nínú CAC setup tí mi lè dárúkọ ló dìídì sọ fún mi wípé, Mr. Rotimi, tó jẹ́ kí n respect yín jù kì í ṣe torí nǹkan kan, ṣùgbọ́n tí wọ́n fi lè sọ nínú àjọ yẹn wípé kì í ṣẹni tẹ́ ẹ lè fo owó lọ tó máa gbà, instead ẹ̀ tún náà kó bára yín sí ni. Ẹ jẹ́ kọ́rọ̀ ẹ̀ mọ́ lọ bó ṣe ń lọ. Inú mi dùn pé wọ́n sọ yẹn fún mi. Inú mi dùn gan torí wípé ìjọ tálárò bá kú náà máa mọyì aṣọ tó rẹ̀, a sì ní fọjọ́ lọ́jọ́ lọ. Orúkọ rere sì sàn ju wúrà àti fàdákà lọ. Nípa yẹn àti ṣe débi tí ó lápẹẹrẹ tí wọ́n dẹ̀ ń retí wípé kí Olúalọ́, àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n ti invite ẹ̀, lọ́ọ̀yà ẹ̀ ti lọ fún wọn lésì ní ó mọ coach àwọn kan, wọ́n dẹ̀ ti ní kó kọ́ in writing pé Olúalọ́ ò sí ilé ẹ nísìnyí o, ṣùgbọ́n o yóò tó dé o ní oṣù tó ń bọ̀ yìí. So ẹ ní sùúrù, ẹ mọ̀ yọra yín lẹ́nu. Ọ̀rọ̀ kì í sọ̀rọ̀ Olúalọ́ against Rotimi Daniels Foundation, Mobile of Aja Movement. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ Olúalọ́ àtijọba báyìí. Níbi tí mo lè sọ ọmọ nìyẹn, kẹ́ ẹ lè mọ̀ wípé Awíkòkò ìkàn ẹ̀ pariwo lásán. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ bá mi Èdùmàrè lọ̀rọ̀ bá yanjú síbẹ̀. Now, ẹ̀yin kọ̀ọ̀kan, in fact more than 20 people ló ń send message sí mi: "Ah, Mr. Rotimi Awíkòkò, ah, ẹ̀yin àti Maureen Bàdéjọ, ẹ má má já, ó yẹ kẹ́ ẹ jọ ṣiṣẹ́ papọ̀ ní o." Kíní kan kìnìún. Mo wá wò pé ìjà pẹ̀lú ta ni? Kò yé mi tí wọ́n ń sọ. Làwọn kan wá ní à ipe lórí live video, excuse me, Maureen Bàdéjọ, wípé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan jáde bí ìgbà tó yẹ pé bóyá èmi àti wọn ń jà. Èmi àti Maureen Bàdéjọ jàkẹ́ tọ̀. Èmi ò sọ nǹkan kan fún yín. Number one, RDF has never and will never collaborate with anybody. Ẹ kọ́kọ́ ṣèyẹn lé ní. It is an individual race, because if I say You are my best friend, it means that, please listen to this illustration, if I say you are my best friend, what it means is tí wọ́n bá jí mi ní aago 1 òru lórí ọ̀rọ̀ ẹ, mo mọ̀ pé mo máa dìde pé, ah, ẹni yìí o, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, ok, jẹ́ n dìde lọ. But I am not sure if I am your own best friend. Mi ì mọ̀ bóyá tó bá pè ẹ́ láago 1 òru lórí ọ̀rọ̀ mi, bóyá wà á dìde. And inú jìn ju bẹ́ẹ̀ ṣe rò lọ náà. Lórí ọ̀rọ̀ ẹ̀yin tẹ́ wá ń bá mi pé à ẹ yá jọ ṣiṣẹ́ papọ̀ ní o, kíní kan ṣé wọ́n ràn yín wá ni? Oníkálukú ló mọ motive tó fi ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára. And for what it's worth, ẹ̀yin tẹ́ ń gbé news kò kárí àlùwàlà wèrè káàkiri, tẹ́ bá lọ sórí Facebook page mi, I still celebrated Maureen Badejo on her birthday tí mo dey appreciate ẹ̀. Now for you people to be carrying the news wípé ẹ like seriously, mo busy ju gbogbo yẹn lọ. And as a matter of fact, summary èmi àti Maureen Badejo ni wípé when she called me, she said that, ah, Rotimi o, lórí ọ̀rọ̀ yìí o, àwọn láwọn information kankan lórí olú ọlọ́tẹ́lẹ̀ o, kíní kan kìnìún páwọn ready láti resume o, wípé but kí n fáwọn ní link báwọn ṣe máa bá Ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. Àná ọ̀rọ̀ yìí, àrùn ojú ni, kì í ṣàrùn mú. Mo dẹ̀ sọ pé kí wọ́n fún mi ní time, pé ẹni tó wà ní ìdí connection between me and Ìyá Ìjẹ̀ṣà, pé tí n bá ti fi message lẹ̀ fún, tó bá ti respond, máa fún wọn ní opportunity yẹn láti bá Ìyá Ìjẹ̀ṣà sọ̀rọ̀. That was the only thing we said, and I didn't get in touch with her because ẹni tí mò ń sọ yìí, òun àti Tọ́pẹ́ Ẹlẹ́wọ̀n ni wọ́n jọ lọ sí Èkìtì ńgbà yẹn tí mo náà dúró owó Èkìtì síbàdàn. Now, if at the end of the day, if Tọ́pẹ́ could do what he did, tó pa oríṣiríṣi irọ́ tí àwọn pásítọ̀ olórí burúkú yìí ń gbé káàkiri, Pastor Thompson, Pastor Thompson, then the other lady tí mi bá link mọ́ Maureen Bádéjọ, what happened between èmi àti ẹ̀? Okay, she's not somebody that I would introduce to another person. So that was why I didn't get back to her, because ẹ lè pè Ìyá Ìjẹ̀ṣà ń sìn, ẹ lè pe Fúnkẹ́ Òbí kí wọ́n ní mo bá wọn sọ̀rọ̀ directly. I cannot call directly from ibi tí mo wà, wọn ò dẹ̀ sí lórí WhatsApp. So gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbé kó kárí àlùwàlá káàkiri lórí ọ̀rọ̀ social media, ó máa better kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní, I don't know how to say, I don't want to be rude, because some of you, maybe you're just looking for the best too, but in looking for the best outcome, it doesn't mean that everything should work according to your wishes. So at the end of the day, Rotimi Daniels Foundation is one man battalion. Rotimi Daniels Foundation will never ask anybody not to go into whatever he or she wants to go into. Iṣẹ́ ìtúsílẹ̀ tèmi, nígbà tèmi bẹ̀rẹ̀, mi gba iṣẹ́ yìí pẹ̀lẹ́ anybody. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, I don't want to receive such messages again. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ ṣe. Aha. Da-da-da-da-da-da-da. So that is how it is. Mo dẹ̀ mọ̀ pé Maureen Bàdéjọ fúnra wọn máa gbọ́ bí mo ṣe ṣàlàyé yìí, because if not getting in touch with her concerning Ìyá Ìjẹ̀ṣà is the reason why some of you are quoting that à ń bára wa jà, then I don't understand where the fight is. Ẹ̀ẹ̀kan péré la jọ sọ̀rọ̀ and that was what happened. Èmi ò mọ busy ju gbogbo ntẹ́ ẹ̀rọ lọ. Ẹ bèrè lọ́wọ́ àwọn tó ti pè mí. Ẹlòmíì, nǹkan tó bá pè mí máa ń understand, wọ́n máa ń tètè sọ̀rọ̀ pé àwọn mọ̀ wípé mo busy, pé káwọn sáré sọ̀rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé Rotimi Daniels Foundation is not on social media pé bóyá wá ń ṣe blog. Mi ń ṣe blogger, mi ń ṣe fracas. I am basically out with Faja movement.
For true liberation of our people. And that is why this religious revolution and liberation is a constant thing that we do. That is why on my page, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tẹ́ ẹ bá rí lórí page mi kankan pé ẹ bóyá politician kan ṣe nǹkan kan ní tí ó relevant mọ́ liberation tí mò ń ṣe, ọ̀ bóyá bíi kí Ìyábọ̀ Òjó kó bẹ́ẹ̀ nìkan sùn, kí wọ́n ní Awíkókó gbé ọ̀ Mohbad. Ok, ẹ wọ ẹ dúró, ẹ̀yin tẹ́ ẹ trend lórí ọ̀rọ̀ Mohbad, ṣé ẹ rí nǹkan kan lórí ọ̀rọ̀ Mohbad lórí page mi? Mi ṣe fracas, mi ṣe blogger. I have an assignment, I have a focus, so ẹ má join mi pẹ̀lú tí ò bá assignment tèmi mu. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣe. Ẹ jẹ́ bá wa ṣe ẹ̀. Mo fẹ́ pe àlejò mi wọlé ká sọ̀rọ̀ lórí àṣìírè tó wà lẹ́yìn mi.
Fàájà lẹ́tọ̀, we stand for justice. We stand for justice over religion.
Ẹ̀yin ti YouTube, ẹ jẹ́ máa bá wa share, ẹ jẹ́ káwọn èèyàn wọlé. TikTok family, ẹ máa bá wa share ẹ. Facebook, ẹ máa like, ẹ máa share rẹ̀, ẹ jọ̀ọ́.
Ló ṣiṣẹ́ ọpọlọ, ẹ bá wa ká lọ. Àwí kòǹkò lójú ọlọ́rọ̀.
Mo ń prepare àlejò mi ni o.
Akékaka létí ọlọ́rọ̀ kò gbọ́.
Thank you so much for sharing, Ayọ̀bámi.
Kí ni bàbá ọlọ́rọ̀ wá fẹ́ ṣe? Lórí òtítọ́.
Fúnmi bá bàbá.
Lórí òtítọ́ la dúró lé lórí. Màá jálè tó.
Ọlá Concept.
We stand for truth and justice.
Bukola. Ọmọlẹ́wà.
We are liberated religiously. Tàbá ṣẹbẹ̀ nínú epo ẹ̀pà.
Ẹni máa yọ ayọ̀.
Ẹni máa jalè
Ẹlẹ́fẹ́ wo fọ́tò ẹ̀, ẹ jẹ́ kí n sáré fi hàn yín.
Kò máa ní dọ́gba o. Tìmí Daniel. Ogun ayé kò ní borí rẹ̀ o. Ó máa ní kó bí ọwọ́.
YouTube family. Ẹni yẹn rèé. Olú alọ́lẹ̀ wò lẹ́yìn ẹ̀yẹ tẹ́tí rí Adébáyọ̀ Samuel Ọláṣùsílẹ̀ wò yẹn o. Ọmọ Olú alọ́ni tẹ́lẹ̀. Ṣé ti rí Sister Bukola?
Òtítọ́ ló gbé dání, òtítọ́ ló gbé dání. Bá ṣe bọ́mọ náà èjìjì o, èjìjì o.
All right.
Ògo tó ń lọ èjìjì o.
All right, all right, all right. Hello?
Hello.
Hello.
Hello, ẹ̀ka.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi dáadáa. Báwo lọ́dọ̀ yín?
Àlàáfíà la wà sàn.
Ọlọ́run ṣeun. A sì mọ gbúrò ara wa sí àlàáfíà ní gbogbo ìgbà. Àlàáfíà wa ò sì ní di fíafíà. Ah, ẹ jọ̀ọ́, nípa kínní ni mo pè yín sí, Ọláṣùṣe Adébáyọ̀ Samuel. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe mọ arákùnrin yìí sí?
Bí mo ṣe mọ arákùnrin Adébáyọ̀ Ọláṣùsì Samuel sí, ó jẹ́ àna fún wa nígbà kan. Ó jẹ́ àna fún wa nígbà kan. Ó fi ọmọ nílé nídìílé Sanni. Ìdílé Sanni ló fi ọmọ, bẹ́ẹ̀ ni sà.
Ní ìtó já sí.
Àwọn oríṣiríṣi nǹkan dẹ̀ jẹyọ, òun ló jẹ́ kí n lo èdè wípé àná nígbà kan.
Kí ni díẹ̀ tẹ́ ṣe sọ wípé nígbà kan?
Hello, sir.
Hello.
Yes sir, mo wà pẹ̀lú yín, sir.
Kí ni ìdí ẹ̀ tẹ́ ẹ ṣe sọ wípé àna nígbà kan ni Báyọ̀ jẹ́ sí ìdílé Sanni?
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé arákùnrin tẹ́ pè ládébáyọ̀ yìí, ó jẹ́ ẹni tí a nífẹ̀ẹ́ sí púpọ̀ púpọ̀, tí ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ pé àmú wọn nímú àmú nímú àná. Èmi gan ti ká lára mi, bàbá ni mo máa ń pè wọ́n, dádì mi ni mo máa ń pè wọ́n. Mi ò ń pè wọ́n ní pé bóyá àná lẹni ìjẹ́ àbí bẹ́ẹ̀ sì ni bó dẹ̀ ṣe lọ sí gbogbo àwọn tó kù nìyẹn. Wọ́n fún wọn ní ọ̀wọ̀ tí wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ wọn lọ́pọ̀lọpọ̀. Wọ́n mú wọn bí ọmọ nínú ìdílé, àmọ́ wọ́n jára wọn bọ́sà.
Ó dà, ẹjẹ́ àṣẹ báyìí. Ìrìn àjò Báyọ̀ pẹ̀lú ẹni tí Báyọ̀ fẹ́ lọ́dọ̀ yín, ǹjẹ́ lè bá wa tàn mọ́lẹ̀ sí àti bí ọ̀rọ̀ yẹn ṣe lọ àti gbogbo nǹkan tó ṣẹlẹ̀?
Yes sir. Ẹ lákọ̀ọ́kọ́ náà, ọmọ tí wọ́n fẹ́ lọ́dọ̀ wa jẹ́ Abímbọ́lá ọmọ Sanni, àmọ́ tó ń jẹ́ Abímbọ́lá Ọláṣùsì Adébáyọ̀ nígbà tó fẹ́ wọn tán ní ìdílé wọn. Àmọ́ ìrìn àjò yẹn ó bẹ̀rẹ̀ nílùú Ìbàdàn. Ìlú Ìbàdàn ni wọ́n ti jọ bẹ̀rẹ̀, ibẹ̀ láti ṣe ìgbéyàwó fún wọn. Wọ́n ti jọ bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn. Ní àárín kan, wọ́n jẹ́ oníbìísí, wọ́n ń wojú Ọlọ́run. So bọ́ndẹ̀ ṣe ń wojú Ọlọ́run, ẹbí náà gbé ìgbésẹ̀ tó yẹ kán gbé, ìyẹn ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n fún Abímbọ́lá Ọláṣùsì. Wọ́n nífẹ̀ẹ́ wọn gan, wọ́n gbé ìgbésẹ̀ nínú àdúrà, wọ́n á jọ gbàwẹ̀, wọ́n á jọ ṣìṣọ́ òru. Ní inú ìrìn àjò yẹn, along the line ni ọ̀gbẹ́ni Adébáyọ̀ ó gbé Abímbọ́lá kúrò ní ìlú Ìbàdàn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ìlú Ìbàdàn lọ sí Èkó.
Ẹ má bínú. Ẹ má bínú, ìyá mi. Ṣé nígbà tí Báyọ̀ fẹ́ Abímbọ́lá Sanni, ṣé ó ti wà pẹ̀lú ìjọ Jesus City tí Olúwa lọ́ngbà yẹn, Adámímọ́gò?
Wọn ò tí ì sí pẹ̀lú ìjọ Jesus City ńgbà yẹn.
Ó dà, ẹ mọ̀ sọ̀rọ̀ bọ̀.
Nínú ìrìn àjò yẹn ni mo rò pé ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fún Adébáyọ̀ Ọláṣùsẹ̀, òun ló wà nínú ìjọ, ó kò sínú ìjọ Jesus City bọ̀, ó máa ń attend program wọn. Ẹni yìí jẹ́ MFM member tí wọ́n jẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní MFM.
Ìyẹn Adébáyọ̀ yìí?
Ó wá jẹ́ ìyẹn ẹ̀gbọ́n Adébáyọ̀ yìí.
Ìyẹn
Ó jẹ́ ẹ̀gbọ́n, ó jẹ́ pásítọ̀ ní MFM. Òun ló wá introduce Báyọ̀ àtìyàwó ẹ̀ Abímbọ́lá Ọláṣùsì, òun ló introduce wọn sí Jesus City nínú ìjọ bàbá wa Olúalọ́. Òun ló introduce wọn sí. So ìgbà yẹn làwọn náà ti di pé wọ́n ti close, wọ́n ti wá di close family. Nínú ìrìn àjò yẹn ni mo rí pé wọ́n gbé ẹ̀gbọ́n mi lọ sí Adó Èkìtì. Wọn ò jẹ́ kí ẹbí ní access sí ń gbà yẹn, tó tiẹ̀ tínú bí kan lára àwọn ẹ̀gbọ́n mi tó ń pé òun máa lọ sí Adó, kí n ṣe pé òun máa lọ, ó lọ gan ni wípé òun lọ gbé àbúrò òun kúrò ńbẹ̀ yẹn, wọ́n náà fi sí abẹ́ ìgbélé, wípé torí pé òun wojú Ọlọ́run ní ìyẹn church Jesus City kan, bóyá Jesus City náà ń pè sí Adó náà, mi mọ̀. Àwọn church bàbá Olúalọ́ tó wà ládó ni wọ́n gbé lọ́ngbà yẹn. Along the line náà tún mú ló tún kúrò ńbẹ̀, wọ́n gbé wá sí Èkó. Ìgbà tó tẹ̀ wá sẹ́kọ̀ọ́ yẹn ni gbogbo ẹ̀ wá wọ̀, àní access sí rárá. Tí n bá ń pè é, tá a bá pè é, àwọn ẹgbẹ́ ẹbí, kò sẹ́ni tó ráyè reach ẹni tó close mọ́jú gan láàrin wa, tẹ́ pé ìyẹn ò fọ̀rọ̀ ẹ̀ ṣeré, kò sẹ́ni tó fọ̀rọ̀ ẹ̀ ṣeré nu wa náà o. Bọ̀ ẹ mọ̀, èèyàn máa ní ààyò láàrin ọmọ ìyá. Ẹni yìí ò fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré rárá. Ìgbà tó yá gan, wọ́n cut ẹni yìí off. Àbúrò nǹkan kan pa arábìnrin Abímbọ́lá.
Àti Adébáyọ̀ Láṣùtàn. Ìgbà tá a máa padà gbọ́ ìwọ̀nba nǹkan tá a gbọ́, nǹkan tá a gbọ́ ni wípé wọ́n ní ìyá Abímbọ́lá ló ń ṣe é. Wọ́n ní kí Bímbọ́ sá fún ẹbí. Wọ́n ní inú ẹbí wọn náà ti ń ṣe é. Wọ́n ṣe gbé lọ nìyẹn o, torí wọ́n ń wọ́mọ, wọ́n ń wọ́mọ tí wọ́n dẹ̀ bá lọ náà. Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún ẹ̀gbọ́n mi tó fi dá ẹ̀mí ẹ̀ légbodò.
Ẹ jọ̀ọ́.
Ọlọ́run ò yọ̀ǹda ọmọ fún Abímbọ́lá tó fi dá ẹ̀mí ẹ̀ ní ègbodò.
Mo fẹ́ béèrè nǹkan kan.
Gbogbo iye ọdún tó
Mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé gbogbo ìgbà tí olóògbé Bímbọ́lá wà láyé, tó jẹ́ aya fún Báyọ̀ yìí, ǹjẹ́ ó nígbà kan tí wọ́n tiẹ̀ lọ rí Olúalọ́ fúnra ẹ̀? Kí ló sọ fún ọ? Ṣó yan àdúrà fún wọn ni àbí kí ló ṣẹlẹ̀? Ṣé torí èèyàn lè wà nídìí ọ̀sán kó máa mú kíkan? Àbọ̀rọ̀ mi ò yé yín, torí pé Jesus City ni wọ́n ní oríṣiríṣi iṣẹ́ ìyanu tí ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí.
Wọ́n jọ ń ṣe wọléwọ̀de ni. Kò tiẹ̀ sí pé ọ̀rọ̀ pé kán lọ ríra wọn, wọn lè má ríra wọn, wọ́n jọ ń gbé. Ọ̀gbẹ́ni Adébáyọ̀ àti bàbá Olúalọ́, wọ́n jọ ń gbé ni. So Abímbọ́lá náà dẹ̀ wà nínú káàmpù wọn yẹn náà níbẹ̀. Tó nǹkan tá a kàn tí gẹ́gẹ́ bí olóògbé, nǹkan tó sọ kólóògbé tó fi ayé sílẹ̀, ó lóun lòun ò dẹ̀ gbọ́ràn o, ó lóun lòun ò gbọ́ràn. Ó nítorí ó nígbà kan tóun lọ bá tí bàbá wa Olúalọ́ tí wọ́n ń béèrè pé kí ni nǹkan tóun fẹ́ gan. Ó ní tóun bẹ́ẹ̀ sọ fún wọn pé ọmọ lòun fẹ́. Ó náà dẹ̀ ní kóun lọ já divorce letter. Wọ́n wá ní báwo ló ṣe papọ̀ divorce letter àti mò ń wá ọmọ? Ibẹ̀ ni ẹ̀gbọ́n wa kan tó jẹ́ ẹ̀gbọ́n wa àgbà bó ṣe bu olóògbé so nìyẹn tó di apẹ́ ẹ̀ mú. Ó ní àìwọ́ ọmọ yìí, ó ti pa mí nígbà tó ní o lọ já divorce letter, kí lè tó máa bọ̀ ń lé. Àmọ́ ìgbà tán máa gbé wálé fún wa, ẹ̀pà òbúrò, nǹkan ti bàjẹ́. Ó ti tó ọdún 2 tó ti sick kan tó rántí ilé. Kódà kì í tún ṣe pé ó wù wọ́n láti pelé, kò wù wọ́n láti pelé. Ẹlòmíì ló tún sọ fún wọn pé sọmọbìnrin yìí ò lè yàn ní tó bá kú sọ́dọ̀ yín. Wọ́n tó rántí pé Abímbọ́lá lẹ́bí, wọ́n ṣẹ̀ṣẹ̀ pelé.
Ṣé ó ṣeé ṣe ká sọ wípé tí irú ìbáṣepọ̀ tó súnmọ́ra pẹ́kípẹ́kí bẹ́ẹ̀ wà láàrin Adébáyọ̀ yìí àti Olúalọ́, ǹjẹ́ àní jayò pa tá a bá sọ wípé ó ṣeé ṣe kí Bímbọ́ olóògbé yìí kó mọ Ìyábọ̀ Yẹmisí Òbí?
Wọ́n mọra wọn dáadáa sà.
Wọ́n mọra wọn dáadáa. Ǹjọ́ ní nǹkan kan tó kàn sí yín pé bóyá wọ́n jọ bára wọn sọ rí ṣá?
Nǹkan tí mo lè ló kàn sí mi tán jọ bára wọn sọ tó lóògbé sọ fún wa. Wọ́n ní ìyàwó bàbá wa Olúwa sọ fún àwọn nígbà kan, wọ́n ní àwọn ọ̀dẹ̀ làwọn ò dẹ̀ gbọ́ràn, páwọn ò dẹ̀ ró lọ́bẹ̀. Wọ́n máa pa èdè yẹn fáwọn pé àwọn ń lọ ń tà wọn o, tó bá kọ wájú sí ẹ kó o tá Abímbọ́lá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tẹ́rù ara ẹ pa.
Kábíyèsí.
Wọ́n ní wọn ò sọ jù bẹ́ẹ̀ yẹn lọ fáwọn. Wọ́n ní ìbò orí àwọn òṣì pé nǹkan tí ó máa padà ṣẹlẹ̀ sáwọn lélẹ̀.
Ó dáa.
Nǹkan tí mo tẹ̀mí gbọ́ láàrin yẹn tó lòun lè bá wa sọ nìyẹn. tó lè jẹ́mi nìkan ló bá gbọ́.
Ẹja tó sọ báyìí. Mo rí gbọ́ gẹ́gẹ́ bí ọkọ̀ tí mo tẹ̀lé títí mo ṣèwádìí lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Yẹmisí. Wọ́n ní pé kí n lọ béèrè pé gbà kan pé bóyá lóòótọ́ ni bí wọ́n ní mi lè sọ bọ̀, wọ́n sọ fún mi. Ọ̀nà rẹ̀ ni mo wà ńjọ́ náà lọ́hùn tí wọ́n sọ fún mi pé Kí n lọ béèrè pé ó nígbà kan tí olóògbé pẹ̀lú Báyọ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n ń lọ ìrìn àjò kan tí wọ́n wá ní ìjàmbá mọ́tò. Ẹ jọ̀ọ́, ṣé lóòótọ́ ni? Kí ló dẹ̀ ṣẹlẹ̀ tó bá jẹ́ lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, àwa náà ò mọ̀gbà yẹn. Gbogbo ìgbà yẹn wọ́n ti gbé kúrò nínú ilé. Ó tiẹ̀ ti pẹ́ tó tún kó tán ti gbé kúrò, tán ti gbé sá nínú ilé. Ìgbà tó padà wálé tó sìkì náà ni ó ń sọ gbogbo ẹ̀ fún wa pé òun ní jàǹbá ọkọ̀. Ó lóun ní jàǹbá ọkọ̀ tó dẹ̀ yẹ pé ó ní agbára gan, láwọn ń lọ fún program ní ọ̀nà Àkúrẹ́ ni. Ó ní mọ́tò àwọn bàbá wa Olúwa ó ń lọ wájú àti gbogbo àwọn tó kù pé àwọn náà ń tẹ̀lé wọn lọ. Wọ́n ní ìjàmbá ọkọ̀ yẹn, wọ́n níbi tí wọ́n ní ìjàmbá ọkọ̀ yẹn bí tó ti ṣẹlẹ̀, wọ́n ní àwọn ọkọ àtìyàwó kan, wọ́n ní ìjàmbá ọkọ̀ ní ọ̀sẹ̀ kan sígbà tí wọ́n ṣẹlẹ̀ yẹn. Wọ́n lọ́kọ àtìyàwó yẹn, wọ́n ní ojú ẹsẹ̀ dẹ̀ náà jáde láyé. Tó mo gbọ́ pé inú canal yẹn, that same canal ni Abímbọ́lá náà bọ́ sí tó tiẹ̀ ní internal bleeding nígbà yẹn.
Wọn ò dẹ̀ sọ fún ẹbí?
Mo dẹ̀ gbọ́ pé lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, wọ́n sọ, wọ́n ní àwọn èèyàn mọ̀, àwọn èèyàn ṣùgbà wọn bọ̀. Nǹkan kan tó kàn wá dùn ní jọjọ tí mo gbọ́ ńgbà tó ń sọ fún mi, ó ní di àkókò tóun fi ń sọ fún wa, mi nìkan kọ́ ló sọ fún pé di àkókò tóun fi ń sọ fún wa, ó ní ṣé mo mọ̀ pé bàbá wa Olúwa ló béèrè pé Abímbọ́lá, wọn lẹ níjàmbá ọkọ̀, pẹ̀lẹ́ o.
Kábíyèsí. Tọ́ ìgbà tí Báyọ̀ wá gbé Abímbọ́lá Sanni wá sílé, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí dẹ̀ nípò tó wà? Kí làbáyọ ipò tó wà?
Wọ́n pe ẹ̀gbọ́n mi kan tó jẹ́ àyò Abímbọ́lá. Wọ́n kàn sọ fún pé ó rẹ̀ díẹ̀ ni. Ìgbà tí yẹn náà dẹ̀ dé tó lọ yọjú sí wọn, torí ìyẹn ò tiẹ̀ fẹ́ kọ́kọ́ gbé kọ́ wọn pé látọdún yìí tán ti lọ, wọn láwọn ò ní gbé. Àmọ́ ìyàwó alálùbáríkà tó jẹ́ ìyá rẹ̀ fún wa nínú ilé wa, ìyá yẹn ló ń láti sọ pé ọkọ mi, ẹ gbé, àwọn tá a ti ń wá látijọ́ yẹn, àmọ́ condition tó ń wá, ẹjọ́ ẹ gbé, ni ẹ̀gbọ́n mi yẹn fi gbé aago wọn lọ́jọ́ náà lọ lọ́ fi wá sọ fún wọn pé àhó rẹ̀ Abímbọ́lá díẹ̀, àmọ́ pé nǹkan tó tó yẹn ni. Ọjọ́ kejì làwọn náà dẹ̀ ti tẹ ọkọ̀ létí náà ti lọ. Ìgbà tán débẹ̀ náà rí i pé ipò tán bá Abímbọ́lá ó lágbára díẹ̀. Àtìgbà yẹn náà láti kò sí o, láti bẹ̀rẹ̀ àdúrà. Wọn ò gbé wá lójú ẹsẹ̀, wọ́n ń tọ́jú ẹ̀ nílùú kan. So ẹ̀gbọ́n mi bẹ̀rẹ̀, ẹ̀gbọ́n mi yẹn ti lọ ń bà tó ti lọ ń wò pẹ̀lú àdúrà, pẹ̀lú gbogbo ọ̀hún ṣàǹṣe wọn ló ń tọ́jú ẹ̀ ń bẹ̀. Ó tó di pé ìgbà tí gbogbo
Ṣé ilé ìwòsàn níbi tán ti ń tọ́jú ẹ̀ yẹn? Ṣé ilé ìwòsàn ni?
Kí lẹ sọ sà?
Ṣé ilé ìwòsàn níbi tán ti ń tọ́jú ẹ̀?
Ilé ìwòsàn kọ́ sà, ilé ìwòsàn kọ́ sà. So àwọn oní supplement yẹn ni ilé ìwòsàn kọ́. Wọ́n náà ti lọ ilé ìwòsàn, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwọ́káwà tó dé. So ilé ìwòsàn kọ́ ni ibi tí wọ́n ti ń tọ́jú wọn yẹn. Ìgbà tó yá ni tá a rí pé ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú, wọ́n rí pé ara ẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú. Nínú ìrìn àjò yẹn, ìgbà tí ẹ̀gbọ́n mi fi ń lọ bẹ̀ yẹn, wọ́n ti pè mí pé bóyá kí èmi máa bọ̀ ní ṣọ́ọ̀bù wọn lẹ́kọ̀ọ́, kí n wá bá wọn dúró sí ṣọ́ọ̀bù wọn níbẹ̀, kí èmi náà dẹ̀ tẹ ọkọ̀ létí tí mo rìnrìn àjò wá sí ìlú Èkó. Àmọ́ ńgbà tí mo máa débẹ̀ náà, kò jọ pé wọ́n ti jẹ igbá ẹ̀rún. Àwọn oríṣiríṣi tó kó mọ́ra wọn láwọn church member, gbogbo wọn tọ́jọ́ wà ń bẹ̀, àbá nǹkan kan tó ṣe kínní tó dàbí ní inú ṣọ́ọ̀bù yẹn mọ́. Ìrìnàjò yẹn ṣàtẹ̀síwájú bẹ́ẹ̀, wọ́n gbé wá síbàdàn along the line. Ìgbà tó gbé wọn síbàdàn pé kí ìtọ́jú yẹn tó fi continue, pé ara wọn wú, gbogbo ara ń wú, ẹsẹ̀ ń wú. Àmọ́ ìgbà tó fi máa gbé wọn débi tó ti ń tọ́jú wọn náà, àkànrí pé ìgbà tó yá, ìrìn yẹn ò ṣe dáadáa, wọn à lè rìn dáadáa. Nígbà tí case yẹn ń wọ́ sísìn, wọ́n ṣáà ń invite àwọn kan pé tán tún lè wà tọ́jú wọn, tó tún mọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀.
Ṣé wọ́n ṣe test? Ẹ dúró, ṣé wọ́n ṣe test rárá kí wọ́n mọ pàtó nǹkan tó ṣe olóògbé?
Ẹ wọ́n náà ṣe test, so wọ́n ní cancer of the breast ni wọ́n diagnose. Wọ́n ní cancer of the breast ni wọ́n diagnose. So inú ìrìnàjò yẹn ṣàlàwà títí títí ẹ̀gbọ́n mi tí mo sọ pé ó jáyọ ẹ̀yẹn, òun náà dààmú nínú ìrìnàjò yẹn. Gbogbo wa la bẹ̀rẹ̀ sí ní fi orí gbárí. Àwọn ẹni tó bàbá, ẹni tó jẹ́ bàbá fún wa tá a lè pè sí nínú ìrìn àjò yẹn, ẹni tó jẹ́ bàbá wa ẹ̀ ń tán bí lé bàbá tó bí wa, àwọn la lè pè. A lè pè ya Bímbọ́lá, a lè pè bàbá, àmọ́ ara ti ń fún ìyá tó bí Abímbọ́lá. Torí màmá máa ń fúnra gan. Màmá pè mí, wọ́n pè mí, wọ́n ní ọmọ mi, wọ́n ní wọ́n wá sọ òwe inú báìbù yẹn, èmi ò mọ̀ bọ́ ṣe yín. Wọ́n ní tí èèyàn bá ní àgùntàn 100, wọ́n ní tí ẹyọ kan bá sọnù, wọ́n ní àwọn máa fi, wọ́n máa fi 99 yẹn sílẹ̀, wọ́n máa wá ẹyọ kan lọ. Wọ́n ní gbọ́ mi o, kò lè sọnù láàrin yín o, àwọn á da ẹ̀yin tó kù lé àwọn àwọ̀ Abímbọ́lá lọ pé torí ọkàn àwọn ò gbé mọ́. Wípé abiyamọ wo ni ò ní rí ọmọ ẹ̀ láti bí ọdún 5 sẹ́yìn? Wọ́n ní tó bá tiẹ̀ jẹ́ fáwọn làwọn ń ṣe Bímbọ́, wọ́n ní kó bá wọn sọ, kó dẹ̀ kó bá bàbá ẹ̀ sọ̀rọ̀ káwọn tiẹ̀ gbóhùn ẹ̀. Wọ́n láwọn ò gbóhùn ẹ̀, kò gbé kọ́, kò ṣe nǹkan kan, kì í pe àwọn. Wípé táwọn ò bá tiẹ̀ rí, tó bá jẹ́ pé táwọn bá rí ni àjẹ́ àwọn máa ló máa tún ṣe é níbi sí. Wípé ó gbé kọ́ọ̀lù àwọn káwọn tiẹ̀ gbóhùn ẹ̀ pé wà lálàáfíà. Ìyá àti bàbá ò gbóhùn ẹ̀ fún ọdún 5 o. Wọn ò gbóhùn ẹ̀ fún ọdún 5. Bó ṣe rí láàrin ẹ̀ nìyẹn.
Ok, ìgbà wo wá ni olóògbé wá dé ọ̀dọ̀ yín? Kí ló ṣẹlẹ̀? Ìgbà wo ni ó di pé ó dágbére fáyé? Kí dẹ̀ ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tó dágbére fáyé? Ṣé Báyọ̀ yọjú? Ṣó kẹ́dùn? Ṣó ṣe? Ṣó mọ̀? Kí ló ṣẹlẹ̀ síyá àti
Ìgbà tí olóògbé dé ọ̀dọ̀ wa, ó ti ń bọ́ sí bíi June or July lolóògbé tó dé ọ̀dọ̀ wa ní ló tó dọ̀dọ̀ wa nìbàdàn. So, ní ọdún tó lọ ni o, that was 2024. Ìgbà yẹn ló tó dé ọ̀dọ̀ wa, tá a dẹ̀ jù títí títí tí ó tó di pé ó jáde láyé ní August 17.
So kò pẹ́ síra wọn rárá.
Pẹ̀ síra wọn rárá.
Kí ni
Ìgbà tó wá jáde láyé, ìgbà tó jáde láyé ní August 17, a ní láti ní ká lọ gbé kó tó di pé ó jáde láyé, màmá àti bàbá. Mo pé ẹ̀gbọ́n mi tó wà lọ́dọ̀ ẹ̀, mo nítorí mo rí ìṣípayá kan o, mo ní ẹ jẹ́ kí bàbá àti màmá fi ojú kan ọmọ wọn o. Mo ní tí Bímbọ́ bá fi dákẹ́ sí yín lọ́dọ̀ tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ò fojú kan, mo ní wọn ò ní dáríjì yín o. Wọ́n ṣáà arrange bí wọ́n ṣe máa wá, báwọn màmá yẹn àti bàbá yẹn ṣe máa wá. Wọ́n dẹ̀ gbé wọn wá síbàdàn láti wá rí Abímbọ́lá. Ṣùgbọ́n sí ìbànújẹ́ ọkàn, wọ́n ṣe bá Abímbọ́lá, wọn ò bá nípò tó dáa, wọ́n sunkún. Ìgbé láti bí ọdún 5, ṣé nǹkan tó wá gbé bá wọn nílé rèé? Ọ̀sẹ̀ táwọn bàbá àti ìyá yẹn rí, ọ̀sẹ̀ kejì ní Bímbọ́ fayé lẹ̀ o. Ìgbà tó máa padà lọ gbé àwọn ìyá yẹn àti bàbá yẹn wá síbàdàn padà, wọ́n wá tún fọ pé Abímbọ́lá ti kú fún wọn ni o.
Kábíyèsí.
Nígbà tó wá dé, àtìgbà yẹn ni màmá ti ń ba yí. Ọjọ́ kẹrin tá a túfọ̀ fún màmá pé Bímbọ́lá ti jáde láyé, wọ́n ní ọjọ́ tán ti túbọ̀ fún wọn ni màmá ti ní àwọn ń bá Bímbọ́ lọ o, Bímbọ́ nìkan ò lè dá lọ. Pé àwọn Ọjọ́ kẹrin ni màmá ti bẹ̀rẹ̀ àìsàn. Màmá fall into coma. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lo oxygen. Àṣà ń dùn wọ́n títí títí, àtúwá bẹ̀rẹ̀ sí ní ná owó lórí ìyá yẹn náà again. Á dààmú kí ìyá yẹn náà kó lè yé. Ẹ̀yìn ìgbà yẹn, ìyá yẹn tún lọ kán lẹ́sẹ̀. Wọ́n gbé wọn lọ fún operation, operation worth of ₦2 million. Lẹ́yìn ìgbà tán ṣe operation yẹn pé bóyá màmá dìde, lẹ́yìn operation yẹn màmá jáde láyé. Ó kù díẹ̀ kó pé oṣù 4 tí Abímbọ́lá jáde láyé, nìyẹ́ ẹ̀ náà tẹ̀lé.
So gbogbo ìgbà tí ẹ ń ṣe wàhálà yìí, ó dá mi lójú pé Báyọ̀ náà ń bá yín lọ káàkiri, ó ń bá yín ṣe gbogbo wàhálà yìí gẹ́gẹ́ bí àná pẹ̀lú àtẹ̀kọ́ sí.
Iṣẹ́ wọn ò jẹ́ ń ráyè bá wa lọ káàkiri.
Iṣẹ́.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n á tún pè wọ́n lórí fóònù gan nígbà míì, wọ́n á láwọn ò lè fi ṣí àwọn sílẹ̀. Ìgbà míì tán bá wá àti sùn gan ìnira ni. Ẹ̀ẹ̀kan tán sùn, kò jọ pagídí, kò jọ pọ́rọ̀, wọ́n fi sun ẹ̀ẹ̀kan tìyàwó wọn. Ẹ̀ẹ̀kan tán dẹ̀ dúró gan torí wọ́n ń gbé Abímbọ́lá, wọ́n ń gbé tọ̀, wọ́n ń gbé yàgbẹ́ nígbà tó yá. Ẹ̀ẹ̀kan tí wọ́n dúró gan, Bímbọ́lá lòun fẹ́ tọ̀, ọkọ ẹ̀ ò lè sún mọ́ dèkò tó máa gbé. Òun láti ń pe ẹ̀gbọ́n mi tó jẹ́ àyò Abímbọ́lá wípé à bọ̀dá lágbájá ó lòun fẹ́ tọ̀ o. Ojú egbò tó wà ní ọyàn Abímbọ́lá, ọkọ ẹ̀ ò lè súnmọ́ láti wẹ̀. Ẹ̀gbọ́n mi ló ń wẹ ìgbò yẹn àti ìyàwó alálùbáríkà tó máa ṣe rere láyé lọ́jọ́ ń wẹ̀ ẹ́. Ọkọ ẹ̀ ò lè súnmọ́ bẹ́ẹ̀ rárá. Ìgbà tó tún máa yọjú gbẹ̀yìn, èyí tán yọjú gbẹ̀yìn, tán rí condition tó wà, wọ́n dẹ̀ láwọn ń bọ̀ bẹ́yẹn, àwọn fẹ́ lọ ra fruit wá. Ìgbà tó máa lọ ra fruit, wọ́n pe ẹlòmíì kó wá gba fruit yẹn fún wọn ni. Wọ́n láwọn ń lọ bí iṣẹ́, àwọn ń travel padà. Ìyàwó wá pè wọ́n tó jẹ́ Abímbọ́lá, ìyàwó ẹ̀ pè é, "Hello my dear, ẹgbọ́n ibo lẹ wà, ṣẹ́ sí ń lọ ní? Báwo lẹ ṣe máa fi mí sílẹ̀ nù nira báyìí? Mi ò sí ń bẹ̀ o." Allegedly, ẹ̀gbọ́n mi tó wà ń bẹ̀ ní ó jágbe mọ́ Abímbọ́lá, omídẹ̀bọ̀ lójú àwọn wípé pẹ̀lú condition tọmọ yìí wà, iṣu ẹ̀kọ́ kọ̀ ẹ̀ jágbe mọ́ bí eléyìí. Tẹ́rí ara nǹkan tó tètè pa Abímbọ́lá, àìrí kí ẹ̀ tó ó tètè pa Abímbọ́lá. Èèyàn kan nínú ìdílé wa ó ń pẹ̀ka Abímbọ́lá, ó sọ fún Abímbọ́lá nìkan lára àwọn ìyá fún un, ó ní, "I love you." Ó sunkún lọ́jọ́ wo lòun ti gbọ́rú ẹ̀ last. Àwa tá a dẹ̀ lè fìfẹ́ hàn sí ègbè kúrò lọ́dọ̀ wa. Ibi tó dẹ̀ lọ, ẹ ló ń firáàrí ń bẹ̀, ẹ ló firáàrí ń bẹ̀. Kò àárí wọn o tí ó fi di pé ìgbà tó máa jáde láyé tí case yẹn wọ̀ sí lẹ́yìn, ó dà pé ọjọ́ tó jágbe mọ́ yẹn, bóyá bí ọjọ́ kejì ẹ̀ sọ́jọ́ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè pé kó tiẹ̀ yọjú, wípé kò yé wa bí Abímbọ́lá ṣe ń ṣe, bóyá ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta, kò yé wa bí Abímbọ́lá ṣe ń ṣe, pé kó tiẹ̀ yọjú. Ó lóun ń bọ̀ bẹ́yẹn ayọ̀, ó lóun ò lè fi ṣọ́ọ̀n sílẹ̀. Wọ́n ní kó tọrọ ayé. Wọ́n tún wá ṣe fídíò ẹ̀gbọ́n mi, wọ́n send ẹ̀ sí wípé kó wo condition tó wà, pé kó fi hàn níbi iṣẹ́, pé kó wo condition tí ìyàwó wà bó ṣe wọ̀, wípé kán lè release ẹ̀. Ìgbà tó yá, wọ́n pa fóònù o. Àwọn ẹbí wọn tẹni tó jẹ́ bàbá fún wa ń pè wípé kán máa bọ̀, wípé kán wá wò kán tẹ̀ wá yọjú sọmọ yìí. Àwọn náà sì wá síwájú. Nígbà tó yá, àwọn náà block line wa, àwọn náà block line wa títí tá a fi gbé Sáré gbé Bímbọ́ lọ hospital bòmíì pé bóyá ọ̀n tẹ̀lé rí nǹkan ṣe. Tá a fi jújùjù gbà tá a gbé lọ hospital yẹn ni wọ́n confirm ẹ̀ death on arrival. Ìgbà tó confirm ẹ̀ death on arrival, ọwọ́ bàbá wa, bàbá tí Bímbọ́ dàgbà sí ọ̀dọ̀ ẹ̀ tó ń gbé Bímbọ́ láti kékeré, orúkọ wọn, orúkọ Abímbọ́lá náà máa fi ń pe bàbá yẹn àtìyá yẹn. Ìyá Bímbọ́, bàbá Bímbọ́ náà máa ń pè wọ́n. Ọwọ́ bàbá yẹn l'Abímbọ́lá dákẹ́ sí o. Bàbá gbé ní kékeré, wọ́n tọ́, wọ́n ṣèkẹ́ ní kékeré, ó tún dákẹ́ sọ́wọ́ bàbá yẹn. Ọwọ́ bàbá mi ní Abímbọ́lá dákẹ́ sí. Bàbá dẹ̀ ń pe Báyọ̀, wọ́n pe Adébáyọ̀, wọ́n ní, "Báyọ̀, Bímbọ́lá ti dákẹ́ o, ẹ ti fi Bímbọ́ ṣe nǹkan tẹ́ máa ṣe. Mo pè é, mo bẹ̀ ẹ́ títí pé kò yọjú, oníṣẹ́ kò fi iṣẹ́ ẹ̀ sílẹ̀ ní oníṣẹ́ kò ṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ni." Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ̀rọ̀ nípa, àmọ́ nígbà tẹ́ ń tẹ̀lé ministry kiri, iṣẹ́ ò bọ́ lọ́wọ́ yín o. Tẹ́ ń lọ church program, tẹ́ ń travel káàkiri, iṣẹ́ ò bọ́ lọ́wọ́ yín. Ìgbà tó wá di ti bí ẹ̀mí ẹni tó lóo nífẹ̀ẹ́ sí, 15 years in marriage, ìwà ní ṣé kíṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ ni. Ohun tó wá dùn ní jọjọ nínú ìrìn àjò yẹn ni pé Abímbọ́lá dákẹ́. Ààrẹ èèyàn ṣe wá pẹ̀lẹ́ o. Ìgbà kan wá pè pé Abímbọ́lá ti dákẹ́, wọ́n wá ní, "Ẹ má fi nǹkan burúkú bá mi ṣeré o, ẹ má fi nǹkan burúkú bá mi ṣeré. Ṣé èèyàn máa ń fi kú ṣeré ni? A ti ń pè ẹ́ tẹ́lẹ̀ tó ò yọjú, wọ́n wá pè ẹ́ pé ó ti dákẹ́, pé o ṣé o, ó wá ní ká má fi nǹkan burúkú bẹ́ẹ̀ ṣeré. Ìgbà yẹn ló tó rántí pé o máa gbé kọ̀." Lẹ́yìn ìgbà yẹn sọ pé lẹ́yìn ìgbà tán ti wá, mo rò pé ńgbà tán wá, kò sẹ́ni tí ọmọ máa kú mọ́ lọ́wọ́ tára ò ní ta. Àwọn tó jẹ́ bí àbúrò, tó jẹ́ bí ẹ̀gbọ́n, tó jẹ́ cousins, gbogbo bẹ̀rẹ̀ sí ní ta ara wọn sunkún táwọn ò ní gbà ó, àwọn máa ṣe gbà, àwọn máa balẹ̀ jẹ́ igbá wo, kò sẹ́ni tó máa ṣe tára ò ní ta. Wọ́n wá ṣe nǹkan tó burú jù, wọ́n tún wá ń record voice àwọn tó ń pariwo pé àwọn á ṣe gbà, àwọn á ṣàwo, àbáyọ̀ ò ṣe lè tán, nǹkan burúkú ló ṣe. Wọ́n wá tún record voice wọn síbẹ̀, àwọn òde mọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ara wọn lọ tán, tá a sin òkú, ṣe mọ̀ pé ààrí ẹbí Báyọ̀ kankan àbí Báyọ̀ gan láti ní àwọn padà wá láti wá bá màmá àti bàbá kẹ́dùn wípé ẹ ṣáà má bínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ẹ dáríjì wá, a mọ̀ pé a ti ṣẹ̀yìn, àbí Ọlọ́run á tù yín nínú, màmá màá sọmọ fún yín. Báyọ̀ ò yọjú, àwọn ẹbí ò yọjú o. Kò sẹ́ni tó yọjú tó àfi gbà tí èèyàn kan tún ṣẹ̀ṣẹ̀ wá tún pè wọ́n after bóyá weeks pé à ẹ̀ yọjú, àwọn ẹni dẹ̀ ń ṣá pé àwọn ẹni pẹ̀lú ọdún nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò sẹ́ni tó yọjú nu yín. Tó dàbí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé àwọn ẹbí wọn kan dìde àti ọ̀pá ọba láti ìlú wọn, ọba fọ̀pá ránṣẹ́, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá, wọ́n yọjú, wọ́n wá ní wọ́n tún wá yọjú náà. Ọ̀gbẹ́ni tí ìyàwó ẹ̀ ṣaláìsí òtún tẹ̀lé wọn. Wọ́n wá ní àwọn máa wá, wọ́n máa plan meeting míì tó fi máa yọjú. Tí n bá sọ fún yín di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ìgbà tó yá, Mr. Adébáyọ̀ block line gbogbo ẹbí wa. Di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Mr. Báyọ̀ sọ pé ẹ̀pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, àpò ọ̀rọ̀ ẹ̀yìn Abímbọ́lá, ọlọ́run àjọ tù wá nínú. Ìgbà tí màmá tó bẹ̀rẹ̀ sí ní ṣàìsàn, wọ́n kàn sí ọkùnrin yìí, kò sọ pé ẹ̀pẹ̀lẹ́ kù tọ́jú màmá o. Màmá tún jáde láyé, ó tẹ̀lé ìyàwó ẹ̀, kò sọ pé ẹ kú ọ̀rọ̀ èèyàn ti màmá. Títí di alẹ́ tí mo bá yín sọ̀rọ̀, Mr. Adébáyọ̀ ò pé ẹni tó jẹ́ bàbá fún wa àbáwọn ẹ̀gbọ́n mi pé ẹ kú àsẹ̀yìndé ti màmá, ẹ̀yìn wọn á dà. Ordinary text message kò send sí wọn. Kí ìyá yẹn tó jáde láyé, ìyá yẹn ní, "Ah, ọmọ kí Báyọ̀ tiẹ̀ pretend Ó tiẹ̀ sọ pé, "Àmọ́ mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú nǹkan tí mo ṣe, nǹkan tó ṣẹlẹ̀, màá sọmọ fún yín kalẹ̀. Nǹkan tí Bímbọ́ òdúró ṣe, màá ṣe fún yín." Wọ́n ní àwọn ò bá tiẹ̀ dáríjì wípé bóyá ọkàn àwọn tiẹ̀ lè balẹ̀, àwọn tún lè pẹ́ láyé sí i. Wọ́n ní bí àwọn tún lè pẹ́ láyé sí i. Wọ́n ní kò tiẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní àmọ́ kò pé. Mo ní, "Màmá, Bímbọ́ ló lọ, àwọn ọmọ tó kù kù. Tí Báyọ̀ ò bá pè yín pé òun ó ṣọmọ fún yín, àwọn ó ṣọmọ fún yín. Ẹ gbójú lórí ọ̀rọ̀ yẹn." Láti fi tu màmá yẹn nínú. Ìyá yẹn ṣubú kíkorò. Báyọ̀ ò pé tó fi jáde láyé o. Báyìí yẹn ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣé, ìyá mi. Ah, mo tún gbọ́ àwọn nǹkan kan, mi ìwà mọ̀ bóyá lóòótọ́ nítorí ẹ mọ̀ pé mo máa ń tọpinpin, ṣùgbọ́n nínú ìtọpinpin mo máa ń fẹ́ confirm. Ǹjẹ́ lóòótọ́ ni wípé Báyọ̀ tá à ń sọ yìí, ó tún gbégbèsè pé òun fẹ́ ta dúkìá Bímbọ́ kan tó wà lẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ó gbégbèsè.
Wọ́n gbé ìgbésẹ̀. Kí n tó lọ bí ti dúkìá yẹn, ṣé rántí pé mo sọ fún yín pé wọ́n gba ohùn àwọn èèyàn sílẹ̀ ní ọjọ́ tí Abímbọ́lá jáde láyé?
Bẹ́ẹ̀ni.
Lọ́jọ́ kejì.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́ tó gba ohùn àwọn èèyàn sílẹ̀ nú ẹbí àwọn Báyọ̀. Wọ́n láti mú ohùn yẹn pẹ̀lú gbogbo nǹkan tí Báyọ̀ ṣe fún wa. Wọ́n tún wá lọ kọ petition against ẹ̀gbọ́n mi níbi iṣẹ́.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni sà. Ibi iṣẹ́ tí yẹn ti wà láti ọdún ọdún mọ́dún, wọ́n tún fẹ́ lọ bà láyé jẹ́ ń bẹ̀. Ẹ̀pá làbúrò, ẹ̀pá ní àbúrò, ẹ̀ tún wá fẹ́ lọ bá tiẹ̀ jẹ́ lẹ́nu iṣẹ́. Ó lọ kọ petition pé ó ń threaten life òun. Nǹkan tó wà dùn ní jọjọ ní pé ẹni tó sọ pé ó ń threaten life òun yìí, tẹ́ni bá pàdé ẹ̀ nígboro kò dà mọ́, torí òun ò ráyè kí ń wálé, iṣẹ́ òfun láyè. Tó bá pàdé Mr. Adébáyọ̀ nígboro kò dá Mr. Adébáyọ̀ mọ̀. Mr. Adébáyọ̀ wá lọ kọ petition against ẹ̀ lẹ́nu iṣẹ́ wípé ó ń threaten life òun, ó fẹ́ pa òun. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn sá. Lórí ti property, bí Abímbọ́lá ṣe kú tán, gbèsè wà ńlẹ̀, gbèsè pọ̀ ńlẹ̀. Ó ní owó kan tèmi fún ara mi nígbà tí Abímbọ́lá wà láyé tí mo bá wọn yá. Èmi ò mọ nǹkan tó fẹ́ fowó ṣe. Abímbọ́lá ló ń partner pẹ̀lú company yẹn, ó l'account pẹ̀lú wọn. So àmọ́ fún ìdí kan àti òmíràn, kò lè gba owó jáde níbẹ̀. Wọ́n wá ní kán lò mí láti gba owó jáde níbẹ̀. Mo dẹ̀ rí pé ẹ̀gbọ́n mi lélẹ̀, mo dẹ̀ mọ̀ pé kì í ṣe ẹni tó ń jẹ gbèsè. Kí ló dé tí mi ní bá gbà ẹ? Mo wò pé bóyá ó fẹ́ fi ra ọjà sí ṣọ́ọ̀bù ẹ̀ ni. Mo dẹ̀ bá gba owó yẹn jáde. The money was 1.5 million. Nígbà tí mo gba owó ìjáde tán, ó ní, mo ní, "Àǹtí mi, owó ìsìn wọ́n ti san account mi." Ó ní, "Send it to my husband's account." Ah, mo ní, "Ma, why?" Ó ní, "Don't question me." Ní, "Okay ma." Mo lè kọ́ ojú ẹsẹ̀, mo tètè pe ẹ̀gbọ́n mi tó wà lọ́dọ̀ ẹ̀, ó má jẹ́ pé nǹkan ló mú àǹtí yìí o. Nǹkan báyìí ṣẹlẹ̀ o, wọ́n ní transfer to my husband account o, kí ló ṣẹlẹ̀? Wọ́n wá ní ọkọ ẹ̀ fẹ́ gba ilé ni. Wọ́n ní ẹni tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn ló tún ṣọ̀nà bọ́kọ ṣe máa rówó gba ilé. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀ ni? A gbọ́ pé òun náà ló máa ń ṣọ̀nà gbogbo ẹ̀, ló máa ń ṣe kò kárí gbogbo ẹ̀, ló máa ń dàyà kọ gbogbo ẹ̀ láti ilẹ̀. Wípé torójọ́ ó jẹ́ ẹni tó lákìkanjú tó máa ń họ́zù pé tó agbópọ̀ ló máa ń họ́zù láti ilẹ̀ láti ní kẹ́kọ̀ọ́ nǹkan gidi jọ. Nígbà tó tún wá wà lórí ìdùbúlẹ̀ àìsàn, ẹ̀yin ò tún lè dá kẹtú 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 wo ó kan kẹfì kún èjì fúnra yín láti wá owó. Òun ló tún wá ní ló tún wá ń owó kan kún èjì Lórí owó tẹ máa fi gbalé, mi ò tẹ́ ń ṣe problem, kò kàn mí o. Mo transfer owó yẹn lójú ẹsẹ̀. Ìgbà táǹtì yìí sí tẹ̀gbọ́n sì wà láyé, wọ́n san.
Ìyá mi, ẹ dákẹ́ ná. Ìyá mi, ẹ dákẹ́ ná, ẹ dákẹ́ ná.
Yes.